Ó ti rí kọjá o, òkùnkùn tó paradà ó di mọ́lẹ̀ o. Mo gbóhùn ẹyẹ Olódùmarè yìí tó ń ké. Ire, ire, ire.
Ẹyẹ ire, ẹyẹ olùgbàlà òjíṣẹ́ Olódùmarè. Ẹyẹ olóhùn méjì títí kiri ló ń ké. Orí mi ò gbàbọ̀dé ire ni mo yàn. Jíjẹ́ owó, jíjẹ́ ọmọ, jíjẹ́ ilé, jíjẹ́ aya, jíjẹ́ ayé àbáyé òbí padà bẹ̀rẹ̀ bí ebi odò. Mo ti kó ń lẹ́dàá mi, pé ire lóyún ó mo yàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀dẹ̀ ọ̀dà bí. Àní ṣubú dànù o. Ìjíǹjí ta jí láàárọ̀ yìí, àní jí lékú lọ́wọ́. Jíjáde wa láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́. Ohun tá a jẹ là ń wá lọ, àní pàdé ohun tí ó jẹ wá o. Àní padà sílé bòkú ọmọ, àní padà sílé bòkú aya, àní padà sílé bòkú ọkọ o. Ọmọ inú ilé yìí ò ní gbóná o. Àgbàlagbà inú ilé yìí ò ní gbóná o. Àní ṣubú dànù o. Àmín. Orúkọ èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá rẹ́ni tó pé ẹ̀ ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ̀ bá ti gbọ́ Lúkúmọ̀nà ọmọ Àyándàrè mẹ́ kì í ṣèmí o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jàǹfààní ọgbọ́n àtinúdá tí mo mú wáyé. Ẹ wo àkọlé tí mo kọ lórí àwòrán tẹ̀ ń wò yìí, mo kọ back to sender. Ṣùgbọ́n orúkọ iṣẹ́ yìí táwọn bàbá wa máa pè ní arọ́bí, à á pè ní àgbélépọ̀tá. Kí lèèyàn máa ń lò ó fún tí ogun bá pọ̀? Tógun bá pọ̀, ìwọ jókòó tiẹ̀ jẹ́jẹ́ rẹ̀, ó ṣe dáadáa. Bọ́rẹ́ ni ebi ń pa ọ̀bọ̀ yó, bọ́rẹ́ ni tó nídìí owó, ó ṣàánú rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan sì jókòó kabì kan, wọ́n ń tọpinpin rẹ̀. Wọ́n ń pè ẹja mu, ẹja pa, ẹja ta lọ́fà. Ìwọ ọmọ nǹkan kan tiẹ̀ bọ́lọ́hùn ṣe da ọ lòún ṣe ń ṣe wá gbọ́. Tọ́ ọ bá nírú iṣẹ́ ìtọ́ ń ja sára lẹ́ẹ̀kọ̀ọ̀kan, iṣẹ́ yìí dà gẹ́gẹ́ bí ampiclox ni. Sọmọ pé tọ́ ọ bá lo ampiclox, àwọn kòkòrò tó fojú rí àti èyí tí ò ṣe é fojú rí, ampiclox yóò wà kàn nínú ara. Tọ́ bá wá gbé, tọ́ bá lò tọ́, tọ́ bá gbé oògùn ẹ̀jẹ̀ tó dáa sí, ara rẹ̀ ó tún á mọ́ lólóóló wá. Bẹ́ẹ̀ náà ni arọ́bí jẹ́. Arọ́bí, gbogbo ẹni tí ń robi rò ọ́. Àwọn kan bẹ níbi iṣẹ́ tẹ́jọ wà níbi iṣẹ́ inú wọn ò dùn sí. Kódà wọ́n lè má jẹ lédè rẹ̀, wọ́n lè má jẹ Yorùbá, wọ́n lè má jẹ Yíbò, kódà wọ́n lè jẹ́ èbó gan pàápàá tí wọ́n máa ro láburú sí ọ. Tọ́ ẹ pé èrò burúkú tí wọ́n ń rò sí ọ kó sì padà sí wọn. Kí ẹ ṣe pé báyà kéèyàn máa ṣàfihàn nìkan o. Àwọn ẹlòmíín bẹ tó yẹ pé ẹlẹ́mìí àtakò ni wọ́n. Tọ́ wá ti rí i pé promotion ń bọ̀ wá fún, àgbéga ń bọ̀ wá fún, wọ́n sì jókòó síbì kan, wọ́n fẹ́ fi ẹ̀mí dàrú. Ẹ̀mí làwọn ẹni ibì kan bẹ ni wọ́n máa fi jáyàn bọ́. Àwọn ẹlòmíì ojú ni wọ́n fi jáyàn bọ́. Wọn ni ẹ̀rọ ńlẹ̀ rẹ̀. À ń bọ̀ láàkàwé rẹ̀ dé, wọn ló ti parí yunifásitì. Èwo ní tí wọ́n ń ṣe, wọn ní ṣe mástà. Tọ̀ ètò ń ṣe mástà. Tọ̀ òun pẹ̀lẹ́ yìí oníwèé o. Á sì máa wò ó. Jẹ́jẹ́ rẹ̀ ló sì lọ. Wọn náà gbọ́ túmọ̀ èdè yìí. Wọ́n ní á sì máa wò ó. Ìtumọ̀ rẹ̀ nípa àwọn òbí tí ó gbé dé, àwọn ọ̀nà tí ó gbé gbà. Ìwọ kọlù sì kó bá wọn o. Torí pé gbogbo owó tí wọ́n rí, òtẹ́ẹ̀lì ni wọ́n ń kó lọ. Wá kó jókòó kọ̀ọ̀kọ́ gbọ́n. Ìpolówó oògùn fún ọ. Mo mú sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí wá ní kó gbìyànjú rẹ̀ kó ṣe é kalẹ̀. Tọ́ bá ní ṣọ́ọ̀ṣì tó ń lọ gbé fún wòlíì rẹ̀ kọ́ bọ́ ṣe é. Bó sì láàfáà kan nínú ilé tó jẹ́ pé ọjà àfóòtọ́ gbé fún. Bó sì jẹ́ oníṣègùn kan ni pé wọ́n bọ̀ ṣe kọ́ sílẹ̀, kọ́ sílẹ̀. Bí wọn náà bá sì jọ nígbìyànjú gbọ́jọ Òyìnbó lọ tàbọ́jà tó kú àbí ọjà aba nìbàdàn, ibi tó bá ti mọ̀ pé wọ́n ń jẹ tewé ọmọ, bí ọjà tọ́pá ni kọ́ lọ, bí ọjà àgbòkú ni, bí ọjà àjàrà ni lọ ọbẹ̀. Lọ́dọ̀ ẹni tó jẹ́ Yorùbá tó gbọ́ Yorùbá tí ò ní fìkan bọ̀ kan nú, òní wọn bọ̀ wá gbogbo èlò tí ń wí. Ọ̀yá gbójú ayọ̀ sókè kó wo àwòrán tí ń bẹ ní apá ọ̀tún. Àwòrán tí ń bẹ ní apá ọ̀tún òun là ń pè ní àrígiṣẹ́gi. Wọ́n ní bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi o, orí ara rẹ̀ náà ní sẹ́lé. Ẹyẹ tí ń bẹ ní apá òsì òun làwọn bàbá wa ń pè ní ẹyẹ ẹ̀lúlú.
Ẹ̀lúùlú wọn níbẹ̀ lẹ́lùlù bá fa òjò, orí ara rẹ̀ ní dálé. Òun kan náà ni ó pòjò, orí rẹ̀ ni ó sì rọ̀lé, orí rẹ̀ náà ni ó dálé lórí ẹ̀. Ẹ kò tí ì burúkú jù báwọn ti ń porí rẹ̀ tí ibi wọn bá dà lé wọn lọ́wọ́. Máa wá gbọ́ bóòlà àti ìṣe. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ gbọ́ sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí. Mò ń bọ̀, mò ń bọ̀.
Ọ̀tá alábòsí ẹ parẹ́ láéláé, amọ́niṣe ní àfàìmọ́niṣe ní, aṣenibánidárò ẹ má ti jákulẹ̀ o.
Aláìkọ̀lápẹ̀ òrìrè wọlé mi, ẹyẹ ire ti rọ̀ ó ti ké sọ̀rọ̀ tèmi. Ọ̀jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ o, ọ̀jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ o, ó ń ṣe pẹ̀lẹ́ ẹlẹ́dàá mi. Ọ̀bẹ̀rẹ̀ kò ní o lọ́nà o.
Ọ̀tá àwọn òbí mi ń bẹ tó jẹ́ pé wọ́n máa sọ fún àwọn ọmọ yìí pé àwọn ọmọ ibì kankan, àwọn ọmọ yìí sì ń jẹ̀yà àìfojúrí, àwọn ọmọ yìí ń jẹ̀yà àkọ́kọ́, wọ́n sì ń jẹ gbangba, ìyà ìmọ̀dí làwọn ọmọ yìí ń jẹ, ẹ̀yin òbí ẹ̀ sì ń wò wọ́n níran. Ẹ̀rí nǹkan kọ́ máa dà, ìyà àìfojúrí a máa fìyà jẹ yín ní o. Bóòlù àṣẹ jàjàbọ́ ń bẹ̀, ọgbọ́n àtinúdá lélẹ́yìí o. Ẹ lọ wá ẹyẹ ẹ̀lúlú, ẹyẹ ẹ̀lúlú tó pé pérépéré, ẹ mú jù ságbada. Àrígiṣẹ́gi, ẹlòmíín lè máa béèrè pé ẹyẹ ẹ̀lúlú yóò tó mélòó, odidi kan ti tó. Àrígiṣẹ́gi yìí ẹ lè wá mẹ́ta, ẹ lè wá mẹ́rin, ẹ lè wá méje, ẹ kó sínú rẹ̀. Èèpo igi apá, ẹ gbọ́, èèpo igi apá. Ṣẹ́rí igi apá yìí oríṣi méjì ni, apá Apápá ń bẹ, apá apádò wà. Ẹ̀yẹn sáà ti sọ yìí pé igi apá, èyíkéyìí nínú apá òun ni ká ẹ lo èpo rẹ̀. Apá Apápá ń bẹ, apá apádò wà, wọ́n lè má gbọ́ orí ọ̀wà o. Èpo igi apá ẹ tọ́jú ẹ̀. Èpo igi òsè ẹ pa àpò rẹ̀, ẹ kó sí inú àgbàdà. Èpo igi òrúrù, òrúrù ni mo pè ó, òrúrù, èpo rẹ̀ àwọn eléwé ọmọ ń tà, ẹ kó sí. Ewé òrúrù kìí sì ṣewé tó mù, èpo igi rẹ̀ ni ẹ pa, ẹ kó sí. Odidi ìjàpá kan, ewé àlùpàyídà ẹja kọ́pọ̀, ẹ kó sínú àgbàdà. Atari odidi lálá kan, ọyẹ gbaná sí lábẹ́. Eléyìí kọjá pé ìràwọ̀ kan ni mo jẹ́ o. Àbí ìràwọ̀ wo ló ní kọ́ má jẹ àmàlà? Ìràwọ̀ kan mẹ́láyé yìí tí èsù. Ìràwọ̀ wo ní èé jẹun? Ọkà jẹ́ pé nínú oúnjẹ, àwọn oúnjẹ tíràwọ̀ mi ò gbọ́dọ̀ jẹ ọ̀pọ̀ lóòótọ́. Ṣùgbọ́n irú iṣẹ́ báyìí kò ṣẹ́ràwọ̀ tí èlò ọ̀dà gan-an ni. Kódà bẹ́ẹ̀ bí ọmọ tó jẹ́ ọmọ ọwọ́, ẹ gbìyànjú ẹ máa já sára fún ọ. Ọ̀gbọ́, àwọn àgbàlagbà ní bẹ́ẹ̀ lùlù bá fa òjò, orí ara rẹ̀ ní í dálé. Báríkì ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ náà ní fírù. Ọ̀gbọ́, wọ́n lẹ́ni ọba dárí kápá, apá apá, bíyàn bá dárí kò sí, òsì á sì é. Bíyàn bá dárí kò rúrù, àtòkò ni wọ́n ti rùkú ẹ̀ wálé. Kódà kóńtọ̀ ń wà lóyìnbó ìbò tí bá ń dìtẹ̀ yẹn, ibẹ̀ náà wọ́n ti rùkú ẹ̀ wá. Orí ìrákòrò òun lalábà ń kú sí o. Àlùpàyídà ló ní kí ibi ọ padà sọ́dọ̀ oníbi. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímí búra lé lórí o, ń sọ iṣẹ́ yìí lẹ̀ torí kò lè wádọ̀ mi. Tọ́ bá ní ìjọ táwọn ọ̀tá bá pọ̀ mbẹ́, máa lo iṣẹ́ yìí. Tọ́ bá wà nínú ẹbí tí wọ́n bá dójúlé ọ, máa lo iṣẹ́ yìí. Tọ́ bá wà ní ọkọ táwọn ẹbí ọkọ rẹ̀ bá yẹ alágbàkó, máa lò ó. Tọ́ bá wà ní sùkúù kan táwọn tẹ́ǹjọ́ ń ṣe tí wọ́n bá tàbọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú Tí wọ́n bá yẹ alágbàákò tí wọ́n dojú lé ọ àbí lẹ́yìn àdúgbò, kò nídìí kí n máa pariwo fún ọ. Ọ̀yá, mo jù ú lẹ̀. Ṣùgbọ́n o, ọwọ́ á ní májẹ̀mú kan o. Tó bá ti lo sẹ́yìn bí ẹ̀mẹ́ta, gbìyànjú kó wá ẹ̀yọ́nú tó kilẹ̀ dáadáa, ọjà lé lórí, kó wá ṣe sàárà dáadáa, kó ṣe sàárà túnmilẹ̀, ó ṣe sàárà ẹnu. Kí ni sàárà ẹnu? Ṣe oúnjẹ káyọ̀ bọ jẹ́. Tó o bá sí níbi tó ti lè ṣe oúnjẹ, o lè ra bí pọpọ́ọ̀fù kọ́pọ̀ kó gbé fún àwọn oníbàárà tí wọ́n jẹ, o sì fowó sí ọ̀tán, wọ́n fún mi lábọ́. Ẹ́ wọ́n ní ẹ̀yin mílànù bí ẹ̀yìn tọ̀lá tábà, ẹ̀yin olóko nìjúgbèrè jáde níjàkó, abẹ́rẹ́ ọlọ́kọ́nà òkú tó di gbogbo ẹni tó bá ti lóhùn ó dènà dé ọ, àwọn lọ́nà wọn máa dí mọ́ gbà bẹ́ẹ̀ mọ́ọ́dọ̀. Tọ́ orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ ẹ̀dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mú nọ́mbà yìí kọ́ ọkọ́ lẹ̀ o: +2348032983298, +2348032983298. Ọ̀yà kọ́ sílẹ̀ gbà kan sí +2348133155111, +2348133155111. Sórí nọ́mbà méjèèjì tó bá ti pè é dàrẹ́ títí ọ̀ lọ ǹsìn lólódédé Nàìjíríà ni. Pè mí ní WhatsApp ẹ̀, wọ́n dọ̀ lóhùn. Ọ̀gbọ́n mo wí fún ọ, pè mí lórí WhatsApp ẹ̀, wọ́n dọ̀ lóhùn. Gba torílẹ̀-èdè Benin kan sí +22954651928, +22954651928. WhatsApp group wà fún wa o. Wọ́n tó fẹ́ máa béèrè alárẹ̀ àbáwọn iṣẹ́ kan tá a ti fílẹ̀ làlàyé rẹ̀ ò yí ọ dáadáa, lọ́jọ́ yìí private group. Ṣùgbọ́n tọ́wọ́ bá jọyìn rẹ̀, 5,000 ló fi jọyìn, ó sì máa san ₦5,000 lóṣooṣù tágbára rẹ̀ bá gbé lọ́jọ́ yẹn rẹ̀. Ṣùgbọ́n kò sínú gúrùpù yìí, ọwọ́ àjòkò kalẹ̀ rẹ̀, wọ́n máa pè ẹ̀hẹ́n ẹ̀ló iṣẹ́ kan tẹ̀ sì fi sílẹ̀ tẹ̀ sì wá lólè ìní ìdán olóhùn o. Èmi ọmọ yẹn kàn lábùkù, ṣùgbọ́n gbọ́n mo wí fún ọ o, ìní ìdán olóhùn o. Iṣẹ́ kan la wá ti fi sílẹ̀ ní ẹ̀fẹ́ káràn yìí lọ́wọ́ ká bá yín ṣe, á bá yín ṣe àlòkò mi ìtàn ro, á bá yín ṣe. Tó bá jẹ́ pé DHL lẹ́fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó rẹ̀. Mọ́tò lẹ́fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó rẹ̀. Kò sì jẹ́nu. Ẹ̀yin ará Abidjan, ẹ̀kú ojú lọ́nà títí inú oṣù kọkànlá, àbọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà á pàdé ní Côte d'Ivoire. Tọ́ ẹ̀kú ojú lọ́nà mi, á dára fún wa o, yáyẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.